Àwọn àfáà tán, mo dúpẹ́ lọ́wọ́ mayor wa wípé wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọn lẹ̀ láti wá yẹ wa sílẹ̀ ní. Ọlọ́run á yẹ yín sí o. Ọlọ́run á ṣe àgbéga tó tún ju eléyìí lọ fún yín. Ọlọ́run á tọ́jú ilé àtọ̀nà yín, á dá àwọn ọmọ yín sí, á sọ wọn ní olóríire. Now, ẹ̀yin ẹgbẹ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ Odù, ẹgbẹ́ Ọ̀yọ́ State Council and àwọn ẹgbẹ́ kan wà tí wọ́n tí ìdákọ̀ tí wọ́n wà níbí. Àwọn ní ẹgbẹ́ NNC tí a ń pè ní Nigerian National Community nílùú London. Ẹgbẹ́ yìí, àwọn ni wọ́n ṣe àrólé fún ẹgbẹ́ tá a ti ń pè ní ẹgbẹ́ NNU láyé àtijọ́. So wọ́n làwọn náà máa wà níbí lẹ́nu, but àti ìlú wọn, ṣùgbọ́n àwọn NNC wọ́n ti wà níbí. Ara wọn ni Chief Nwogu àti Chief Asheru. So wọ́n ti wà láàrin wa, wọ́n ti dé tipẹ́tipẹ́. So ẹjọ́ wọ́n ní wọ́n ń kàn mí lẹ́jọ́ kí n rọra sọ̀rọ̀ o, ṣùgbọ́n màá kàn sọ pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ kú dìde, ẹ kú ọ̀rọ̀ mi, ẹ kú àrótì. Ọlọ́run á dúró tẹ̀yin náà o. Ọlọ́run á dẹ̀sínú iṣẹ́ tiyín náà o. Ọlọ́run á tọ́jú ilé àtọ̀nà kálukú wa o. Ọlọ́run á gbàdúrà wa, ẹ̀mí gígùn àti àlàáfíà. Mo ti rí Akínọlá ọmọ Akínpéjú tó ń wá látọ̀yọ́ láti lè wá attend kínní yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú dìde, ẹ káàbọ̀. Zakaria ó ti dé. So mo ń bọ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n ẹ. Tí mo ṣe lé àwọn èèyàn kán mi lójú ni, ṣùgbọ́n àwọn ọmọ ọba, mo kí gbogbo yín pátápátá. Ọmọ ọba Lámídì, ikú bàbá yèyé, ọmọ Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́, ọmọ ẹ̀fẹ́ débi báyìí sìn, nítorí pé àwọn ò lè débí, nítorí pé ìwé tí wọ́n ń tẹ̀ fún wọn yìí, àìjáde rẹ̀ òní ìlú tó fojú rí báyìí kò jẹ́ kí ká tó wà nú ẹ̀, nítorí pé wọ́n tètè ṣe é. Nígbà tí wọ́n ṣe tó yẹ ọba tó yẹ gbó ààrẹ kí bàbá máa wọ ọkọ̀ kó máa bọ̀ tí wọ́n láwọn fẹ́ wá. Àwọn ẹlẹ́dẹ̀ fún wa ní gbogbo bí wọ́n ṣe fẹ́ ká ṣe program yìí, àwọn ní ètò fún wa. Ṣùgbọ́n lónìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyàwó wọn wà níbí, ìyàwó mi pàtàkì, Ayaba Jọládé Adéyẹmí, ikú bàbá yìí, àbíyèsí o, kọ́lọ̀ kó tọ́jú yín. Ọmọ mi, ọmọ rẹ̀ Adébáyọ̀, òun náà fẹ́ẹ́ débi, Adébáyọ̀ Adéyẹmí ó fẹ́ẹ́ dé. So bákan náà, mo mọ̀ pé ẹ ti rí àwọn ọmọ ọba yòókù. Ọmọ Ládìgbòlù wà níbí, òun lẹni tó bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó fún mi ní award tó fún mi. Tẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi tó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Alhaji Ahmed, tá à ń pè ní Ahmed Ìbàdàn. So Ahmed Adéjùmọ̀ tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bọ̀dá mi ni wọ́n jẹ́. Ṣé gbogbo àlà ń sọ pé àṣẹ 80 kìnìkan kìnìkan ń bẹ́ẹ̀ ráwọn náà tó ń sọ̀rọ̀, wọ́n jù mí lọ lọ́jọ́ orí o, bẹ́ẹ̀ Alhaji Adéjùmọ̀. So kọ́lọ̀ ọba kó tún lọ́rọ̀ ẹ̀mí wọn síwájú àti síwájú sí i. Ẹ ṣeun gan ni. Ẹ báyìí, torí wọ́n ń wéka fún báyìí pé kí n dákẹ́, so mo láti stop, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ stop láì jẹ́ kí mo dákọ àwọn councillor wa tí wọ́n wà níbí. Ẹ ṣé gan ni, ẹ kú dìde, ẹ kú ọ̀rọ̀ èèyàn, Ọlọ́run àti tìyín náà ṣe. Thank you very much. Gbogbo yín mo kí o, gbogbo yín mo kí, mi ò lólódì lóde, ààrẹ mo lólódì lọ́jà o, kílẹ̀ ní kí n wí, ẹ̀ ń ṣe báyìí, ẹ súnmọ́ bí kí n gbọ́. Ah, olórí NANC, òun ló wọlé, ọmọ Martin, òun ló wọlé, olórí ẹgbẹ́, ọkọ àǹtí mi o, bàbá òyìnbó dé. Ẹ fẹ́ sọ̀rọ̀? Èmi kọ́ ni mo ṣe program o.
Gidi gan sí Ọlọ́run á jẹ́ ká rí àwọn bàbá wa pẹ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni, a ní special request kan bí báyìí. Bí wọ́n dẹ̀ ṣe sọ fún mi, wọ́n ní kò ní ju 2 minutes lọ, so I would like to invite our barrister to please come forward láti wá bá wa sọ̀rọ̀. Kò dẹ̀ ní ju time yẹn náà lọ. Ẹ ṣé.
I do promise you that. Ẹ kú jókòó, ẹ̀yin alága àti ẹ̀yin àfáà wa tẹ̀ wá ní orí ìjókòó. The mayor, we thank you for being here. Nǹkan tí mo fẹ́ sọ ò pọ̀ jù o. Mo tọrọ àforíjì pé mo pẹ́ díẹ̀. Ìdíwọ́ kan ló fà á tó jẹ́ kí n lè pẹ́. Mo fẹ́ sọ pé a kí bàbá wa Patron Hamzat Adéṣàrún fún ọjọ́ ìbí wọn lónìí. Ọjọ́ tó ṣe pàtàkì ni tó yẹ pé ó yẹ kí gbogbo wa ká máa dúpẹ́, kí ni wá máa dùn. À ń gbàdúrà pé wọ́n á máa ní good health ní ṣáàlà láti lo ìgbà sí i. Bàbá ni wọ́n jẹ́ fún wa nílùú yìí, especially àwọn táwọn láti Ọ̀yọ́ State. Àjọ ń ṣe ẹgbẹ́ ni, àwọn ní chairman, ní secretary ẹgbẹ́. Ẹgbẹ́ míì náà sì tún wà tó jẹ́ pé Nàìjíríà tájọ́ ń ṣe, patron ni wọ́n jẹ́. A bá ti ń ṣe kan, àwọn náà máa ń wà níwájú, wọn kì í wà lẹ́yìn. So ọpẹ́ ni àdúró ní pé Ọlọ́run jẹ́ ká ṣe kán ṣọ̀pọ̀ rẹ̀ láyé, kọlọ́run dá gbogbo family wọn sí, kọlọ́run kó gbogbo wa náà ní ẹ̀mí àti àlàáfíà láti lè jẹ́rú ọjọ́ orí wọn láti jù bẹ́ẹ̀ lọ inshallah. Mo dúpẹ́ pé ọjọ́ òní pé ó dé, a sì ti wà lẹ́nu ẹ̀ kíta tí máa lọ ni. Bàbá náà wọ́n máa ń wọ́n láì torí wọn lè tí ì fún wa lórí kankan tó ta bá ti ń ṣe gbẹ́, bóyá Ọ̀yọ́ State là ń ṣe ní o, bóyá ti national ní o, wọn ti bá kọrin fún wa. So ẹ̀ tí fún wa. Ok, èmi náà fẹ́ kọ just one, fẹ́ kọ. Àwọn tí bá jẹ́ Catholic náà lè mọ̀. Tá bá ń ṣe ká máa ń ṣe ale ale hallelujah, ale ale hallelujah, ale ale hallelujah, hallelujah, hallelujah. Thank God be to God for today. Hallelujah and happy birthday.
Ẹ ṣeun gan, ẹ bá mi fún àwọn barrister wa ní àtẹ́wọ́ gidigidi gan ni. Kí àwọn daddy máa bọ̀ ní ìdí cake wa nígbà tí àwọn bàbá ìmọ̀ọ́mù wa wọ́n máa wá gé cake yẹn tí a dẹ̀ nígbàrà wa ní àsìkò rárá. Wọ́n máa bọ̀ ní ìdí cake báyìí, kí gbogbo àwọn high table wa náà kí wọ́n wà pẹ̀lú àwọn daddy. Ẹ máa bọ̀ ní ìdí cake yẹn báyìí because we need to manage our time. Ladies and gentlemen, the food is ready for everyone. You can have your food. So the food is ready now. You serve yourself. You have to just form a queue and have your food. Thank you.
Now we want to cut the cake. We are going to pray before we cut the cake. The prayer today is to give thanks to Almighty Allah, the Creator, the Sustainer, who has given Baba a long life. We pray that may Allah take care of everything that Allah, I mean, has blessed Baba with. Those living and unliving things. Please let us say Amen. We are going to thank Allah for 10 times. We are going to follow me. What I say, we have to say it after me. Alhamdulillah, ọpẹ́ mi dèní o. Let's say it after me. Alhamdulillah, ọpẹ́ mi dèjì. Alhamdulillah, ọpẹ́ mi dẹ̀ta o. Alhamdulillah, ọpẹ́ mi dẹ̀rin. Alhamdulillah, ọpẹ́ mi dàrún o.
Alhamdulilayi, ọpẹ́ mi dẹ̀fà. Alhamdulilayi, ọpẹ́ mi dèjé o. Alhamdulilayi, ọpẹ́ mi dẹjọ́. Alhamdulilayi, ọpẹ́ mi dẹ̀sán o. Alhamdulilayi. Rabbil alamina ló sì kọkànlá. Ló sì kọkànlá o. Rabbil alamina ló sì kọ́. Takbir. Ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a yà lọ́pọ̀ ẹ àtúwá débi tá à ń lọ báyìí. Bàbá tí wọn bá ti dé fìlà yín tán, ẹ wàá fi orúkọ Ọlọ́run ọba kan ṣoṣo. Advice kan náà tí mo ní fún bàbá ni pé Ọlọ́run dákun, gbogbo oore tọ́lọ́run ṣe fún yín, Ọlọ́run dákun mọ́sá yìí jẹ́ kí oore náà kó bá yín kalẹ̀. Bí ẹ̀mí tí wọ́n lè kùn tó tó bá ń gbé 40, tó bá wọ Ọlọ́run ọba ṣe 50, tó bá wọ Ọlọ́run ọba jẹ́ pé wọ́n tún lo 50 sí i. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, kí ẹ̀mí yín kó má gùn ju àlàáfíà yín lọ. Bẹ́ẹ̀ ni kọ́lọ́run ṣe fún yín. Orúkọ Ọlọ́run ọba ALLAH. Tábà ti pé H báyìí, bẹ́ẹ̀ ni ẹ máa gé kéèkì. Kí ló máa fi gé? Ẹ dákun, ẹ fún ọlọ́bẹ. Ẹ wá fún wa ní table knife tó wà mí. Rahim. A L L A, ó kù kan o. Tí wọ́n ti pé H báyìí, A, not yet, H. Allahu Akbar, takbir. Ọlọ́mọsá jẹ́ mi yóò gùn, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Orí tọ́lọ̀ ń ṣe fún ẹ, ọlọ́mọ bàjẹ́. Ọlọ́run yìí náà àti ìnà. Bisimilahi rahman rahim. Inna àtẹ̀yìnà kal-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar.
Ẹ bá mi ṣe àmì rẹpẹtẹ fún àdúrà tí àwọn bàbá wa ṣe. Tí ẹ bá wo ọwọ́ ẹ̀yìn yín bíbá yìí, ẹ rí o Ọ̀yọ́ Descendant Union. Àwa tí a fẹ́ darapọ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ rí wọn níbẹ̀ yẹn. Tẹ bá tún wo bẹ̀ yẹn, máa rí Olúyọ̀lé Descendant Union as well. Gbogbo àwa tá a bá fẹ́ progressive, ẹ rí wọn bẹ̀, ẹ lọ síbẹ̀, káwa náà lọ fi orúkọ wa sílẹ̀. Níbí báyìí lè ní a ní àwọn professionals wa láti dá àwọn bàbá wa lára yá. One of our ambassador, Ayan the Force, àwọn pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ wọn, Odùduwà Talking Drummers. Ladies and gentlemen, I would like to introduce to you, I would like everyone to go have your seat so that you can catch the show very well. Don't forget, the food is ready, and if you have any gift to give to our daddy, please bring it forward. Gbogbo àwọn tá a fẹ́ fún àwọn bàbá ní ẹ̀bùn, ẹ máa gbé ẹ̀bùn yẹn bọ̀ ní iwájú bí báyìí kí àwọn bàbá lọ jókòó tá a bá ti ya fọ́tò tán. Nígbà tí Ayan the Force and Talking Drummers láti entertain wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a lọ jókòó, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, oúnjẹ ti ready, ẹ jẹ́ ká máa lọ gba oúnjẹ ká dẹ̀ máa jẹun. Tí Ayan the Force bá ti ṣe tán, then we are going for the celebrant dance pẹ̀lú àwọn ọmọ àti àwọn family láti bẹ̀rẹ̀ enjoyment. Hello, children and grandchildren should please come forward for photograph. We have just 10 minutes because we have to manage our time. Children and the grandchildren, family first. After this, we are going for the Ayan the First performance, please. Children and the grandchildren should please come forward for photograph, please. Family first. Please, the food is serve yourself. Go and have your food.
Nafisa.
Okay, family. I'm still waiting for the family and the grandchildren to please come forward.
Two, two.
No. Okay.
Hello. Come forward, stay here. Come in, stay there. Yeah, you have to stay. Yes. Yeah, stay there.
Okay.
What about beef?
Hello, everyone, please. Hello.
Hello. Hello.
Camera, everybody, camera.
Thank you. Female only. Female only, please. Female only. Then I'm still coming for men. Female only. Then after this, we are coming for men. Female. Okay. Okay. Okay.
Grandpa, ọkùnrin, obìnrin nìkan là ń ṣe. Grandpa,
Obìnrin nìkan. Okay. Okay. Oh yeah. Thank you.
Grandpa, Grandpa, Alhaji.
Thank you. Okay, men's only. Ọkùnrin. So you can have your seat. Thank you. Please, if you have any gift to present to Daddy, please bring it forward. Àwa tí a fẹ́ fún àwọn daddy ní ẹ̀bùn, ẹ máa gbé àwọn ẹ̀bùn yẹn wá sí di cake bí báyìí. Ẹ fẹ́ fún wọn ní card ni, ẹ máa mú wá sí di cake bí báyìí. Okay. Men's only. Thank you. Ẹ jọ̀ọ́, please, because of time. Okay. Hello, sir. No, you don't have to join them. Hello? Men's only. Okay. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, a need láti manage àwọn time wa, ẹ jọ̀ọ́. So a dẹ̀ ti ní àwọn Àyàndí Force láti perform fún wa, ẹ jọ̀ọ́. Tá a bá ti ṣe tán, ká lọ jókòó, ẹ jọ̀ọ́. Please, ẹ máa wọ́n ti ń gbé àwọn gift yẹn, ẹ gbé sí the cake. Thank you. Just leave it there. Ẹ máa gbogbo àwa tí a fẹ́ fún àwọn daddy lẹ́bùn, ẹ máa gbé ẹ̀bùn yẹn wá sí the cake níwájú ń bí. Alhaji, okay, thank you. So go and have your food. After Ayande First, we are going for the celebrant dance. Thank you. You can have your seat. Oya, tẹ́ bá ti yá, ẹ lọ jókòó. Then. Yeah.
Please hold on, hold on.
Thank you. Do you want to join them? Ẹ join one thing. After this, I'm going to introduce Ayode First to the floor.
So we have 10 minutes. After this, we are going for the celebrant dance. All the family, friends should get ready for celebrant dance because by 11. Thank you. Thank you. Ẹ lọ jókòó, bàbá mi Adéṣàánú. Ó yá, Ayan the first. Our time. We don't have much time. After this, we are going for personal picture.
Hello, hello. Personal, Baba, please.
Thank you. Ó yá.
Ẹ jọ̀ọ́, bàbá nìkan, ẹ jọ̀ọ́.
Thank you. Okay, ó kù daddy only. Everybody go and have your seat. Daddy only. After this, we are going for Ayan the first. Then after Ayan the first, celebrant dance. Yeah. We have 10 minutes for Ayan the first. Then after Ayan the first, we are going for the celebrant dance. Gbogbo wa náà ni a dẹ̀ fẹ́ kí a wá jó nígbà tí àwọn bàbá wa bá ti bẹ̀rẹ̀ sí ní jó. Family and friends, you are all invited. After this, please, thank you.
Baba, hello. No more, lẹ́yìn lẹ́yìn. Hello, Counselor, please, Counselor. Ẹ fọwọ́ mú cake. Ẹ bá wọn mú cake. Ẹ bá wọn fọwọ́ sí.
Thank you, Daddy. Ó yá, lọ.
Mọ̀rọ̀mọ̀rọ̀ ló lè mọ̀ díẹ̀ ni mo forí kọ. Bó ṣe bí kókó kókó làgbọ́rùn wá alákòókò, bẹ́ẹ̀ ní gbogbo ẹ̀rù kò lè fọ̀hún àjò. Ó ṣe lọ́wọ́ kíkẹ̀lé tó tóbi tó kò lè lóhùn agogo lẹ́nu. Ọlọ́gbọ́n ayé kan ò ní ta kókó orin létí aṣọ, bẹ́ẹ̀ ni mọ̀rọ̀mọ̀rọ̀ lè mọ erùpẹ̀ lẹ̀ láyé ń bí. Àti bẹ́ẹ̀ fún òní wọ́n jẹ́ pé kò má ya aṣọ Ọlọ́run ọba ńlá ti yọ ní. Bẹ́ẹ̀ lébìnrin kan ò ní mò ń kó mọ̀mọ́ àjò. Àṣẹ Ọlọ́run ọba ni. Àṣàsí kan ò ní mọ̀ṣù kó má ṣe lọ́kọ̀ òun tó. Torí pé wọ́n ní bá balẹ̀ á nípa àṣẹ Ọlọ́run ọba ni. Gbogbo wa ká nípa sọ́wọ́, ká nípa sọ́mọ. Bẹ́ẹ̀ lójó wa sì máa bá sàràsàrà jò. Ẹ̀rí pé gbogbo mi èyí tẹ́lẹ̀ pèlè bá fọ̀ ọba yìí dúró àjọ adédàgbòrò bí ọ̀jẹ̀. Now, ẹ̀yin bàbá wa àti bàbá wa, ẹni pé ẹ tó bá mọ iyì wúrà láàtà fún. Bàbá wa ó fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Wọ́n mọ iyì àṣà ìbílẹ̀ wa dáadáa. Wọ́n dẹ̀ mọ iyì ìlù. Bí àwọn onílù ṣe máa ń kí wọn láyé ìjọ́, afẹ́ràn bàbá létí nígbà tí bàbá wà níbi ọmọ ọdún 15, ọmọ 20 ọdún, ọmọ 30 ọdún, afẹ́ràn bàbá létí. Àkọ́kọ́ fìlù sọ, àwa gbogbo àwa jọ kọrin yẹn fún bàbá.